Fún ẹwà rẹ àti ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, gba ọpẹ́. Owó tó pọ̀ nípa tagbára, Olúwa gbà yín. Wọ́n la gbójú wa sókè sí. Wọ́n la wò fún ìyanu. Wọ́n la fẹ́ kó dábìrà lónìí. Ẹni mọ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gbà yín. Bá ṣe tọ̀ wá, Jésù jàre ọ́. Náwó agbára ńlá jáde, náwó ògo rẹ jáde. Olúwa, náwó ẹwà rẹ. Lónìí jàre ọ́. Lónìí ṣe ìyanu ńlá. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí. Let's begin to thank the Lord for this grace in our life. Oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa. Èyí láti tọ̀ wá, láti mójúbọ̀ rẹ̀. Let's thank Him for that grace of that love. Ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run tó wá wá rí and that locate us, that find us. Èyí tó wá wá rí lóhun gbogbo. Ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ èyí tó fi gbà wá lọ́wọ́ ayé, for that grace of that love that redeem us. Ọlọ́run fẹ́ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa sẹ́. Ọba tó wà ń bẹ̀ fún wa. The Lord that is with us, the Lord that is for us. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe. Ìwọ Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ìwọ Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe. Ìwọ ni mo fi gbogbo ògo fún. Gbogbo ọlá jẹ́ ti ìwọ Jésù yìí. Let's thank him, let's appreciate him. Pé ká fi ọpẹ́ rẹ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Pé onítọ́jú ayé mi ò mọ̀ ṣe é. Wọ́n tó ń pa mí mọ́, o ṣé o. Wọ́n tó ń dá mi sí, o mọ̀ ṣe o. Wọ́n tó jẹ́ agbára fún mi, o ṣé o. Wọ́n tó jẹ́ ibi ìsádi fún mi, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ń ṣe, fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ̀, fún ọ̀rọ̀ rẹ̀ lórí iṣẹ́ rẹ̀, nínú ayé ọmọ rẹ̀ gbogbo. Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe. Olùgbàlà, ó máa ṣe o. Ìwọ tí gbogbo ọpẹ́ yẹ, ìwọ tí gbogbo ìyìn yẹ. Ìwọ ni mo gbéga lọ́wọ́lọ́wọ́ fún ìyanu rẹ lórí ayé mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni wọn Ísírẹ́lì, ó máa ṣe o. Ẹwọ ẹni wọn Ísírẹ́lì, ó ṣe. Ẹni wọn Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹni wọn Ísírẹ́lì, mo fi ọpẹ́ fún ọ. Ẹni wọn Ísírẹ́lì, mo fi ìyìn fún ọ. Ẹni wọn Ísírẹ́lì, mo fi gbogbo ògo fún ọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù fọwọ́ agbára tó fi kàn ọ́, fọwọ́ ìyanu rẹ̀ lórí ayé rẹ̀. Olúwa mà ṣeun. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo fi ọpẹ́ fún ọ. Olúwa, mo fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọba tó ṣàánú fún ayé rẹ. Ọba tó ṣàánú fún ilé rẹ. Ọba tó jẹ́ agbára fún ọ ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Jésù ṣe. Wọlẹ́dàá mi, ó mà ṣe é. Wọlẹ́dàá mi, mo yìn ọ́ fún oore ńlá, oore gbogbo. Oore ńlá, oore gbogbo lórí ayé mi. Oore ńlá, oore gbogbo lórí iṣẹ́ mi. Oore ńlá, oore gbogbo lórí ayé àwọn ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́ pé Jésù ṣe. Pé Jésù, mo yìn ọ́. Pé Jésù ṣe. Jésù, mo yìn ọ́. Jésù ṣe. Jésù, mo yìn ọ́. Dúpẹ́ fún oore ńlá yẹn. Dúpẹ́ fún àánú yẹn. Dúpẹ́ fún ọwọ́ agbára yẹn. Dúpẹ́ fún ọwọ́ ògo yẹn. Pé ta ni màá tún gbéga bí kò ń ṣe ìwọ Ọlọ́run? Ta ló yẹ kí n tún fi gbogbo ọpẹ́ mi fún bí kò ń ṣe Olódùmarè? Lift up your voice before the Lord.
And exalt him for the grace of him in your life. Ẹ ká fi ọkàn wa yin Ọlọ́run yìí fún oore ńlá tí Ọlọ́run ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore rẹ̀ sẹ́. Ọba tí òjòjú ó tì ọ́. Ọba tí ò jẹ́ káyé béèrè pé Ọlọ́run rẹ̀ dà sẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ tó gbà mí. Oore ọ̀fẹ́ tó gbà ọ́. Oore ọ̀fẹ́ tó gbà ọ́ tọmọtọmọ. Tilé tẹbí tará. Let's thank him. Let's give that praise to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo fi ọpẹ́ fún ọ. Olùgbàlà ó ṣe. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo fi ìyìn fún ọ. Olùgbàlà ó ṣe. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo fi ògo fún ọ. Olùgbàlà ó ṣe. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjò bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Ọba tí òjò dàrú. Jésù ṣe. Ẹlẹ́dàá mi ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Alágbára gíga ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ. Ta ni ó tún gbéga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó, ta ni ó tún gbéga o kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ìwọ ló tó tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi sẹ́, ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Jésù ló tó bẹ́ẹ̀, Jésù ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, ẹlẹ́dàá mi sẹ́ o. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Jésù ló tó bẹ́ẹ̀, Jésù ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi sẹ́ o. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tó bẹ́ẹ̀ lórí ayé rẹ, ọba tó tó bẹ́ẹ̀ lórí ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù tó ràn ayé rẹ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí o, gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga, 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 ó tóbi o. Olúwa ga, ó tóbi. Ó tóbi. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Thank him. Dúpẹ́ fún ìgbé ayé rẹ. Thank him for the life of God in your life. Dúpẹ́ fún ọwọ́ Ọlọ́run lórí ayé rẹ gbogbo, lórí ayé ọmọ. I want to begin to appreciate Jehovah God for great things that God is doing. Ẹ kò dúpẹ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe yìí, fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé rẹ. I want to begin to thank him. Olúwo ṣeun. Ọba tí ń gbọ́ àdúrà. Ọba tí ń gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù o ṣé o, Jésù o ṣé o, Jésù o ṣé o, Jésù o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ tó ní gbogbo ògo. Mo fi ìyìn fún ọ, mo fi ìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him, appreciate him. Father, I thank you, Lord Jesus. Oh, kí ni ó fi fún Olúwa? Èmi ó mú aago ìgbàlà. Dúpẹ́, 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 dúpẹ́. Làṣẹ́kẹ̀ èmi ó sì ké pé. Thank him, thank him, thank him, thank him. O ṣé, o ṣé, Olúwa. Ẹ ṣé. Olúwa, ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ láyé mi. Olúwa, ẹ ṣé. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ẹ ṣé. Olúwa, ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ nílé Tó ṣe fún oore fún ọ. Thank him for that grace of that love for you. Ọba tó ṣàánú fún ọ. Ọba tí òjò bàjẹ́, tí òjò dàrú. Ọba tí ò jẹ́ kí ayé kẹ́gàn rẹ. Òun náà mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé o ṣé o. O ṣé ní gbogbo ọ̀nà. O ṣé lórí ilé mi. O ṣé nínú ayé àwọn ọmọ mi. O ṣé lórí iṣẹ́ mi. Olùgbàlà, ó mà ṣe fún oore gbogbo. O ṣé fún àánú gbogbo. O ṣé fún ògo rẹ. Olùgbàlà, o ṣé. Somebody lift your voice and appreciate the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ń ṣe. Dúpẹ́ fún ẹlẹ́dàá fún ohun tó dáwọ́lé lórí ayé rẹ ni. Olùgbàlà, ó ṣé. Oore rẹ pọ̀ nú ayé mi. Oore rẹ pọ̀ lórí iṣẹ́ mi. Oore rẹ pọ̀ nú ilé mi. Dúpẹ́ bẹ́ẹ̀ fún oore Ọlọ́run. Thank him for that grace. Thank him for that love. Dúpẹ́ fún oore gbogbo. Oore gbogbo, oore ìgbà gbogbo. Oore ọjọ́ gbogbo. Olùgbàlà, ó ṣé. Olùgbàlà, ó ṣé. Olùgbàlà, ó ṣé. I return all the glory back to you. Mo dá gbogbo ògo padà fún ọ. Gbogbo ìyìn àti ọlá. Mo dá padà fún ìwọ Ọlọ́run. Fún oore ńlá tó ń ṣe. Fún oore ògo tó ń ṣe. Fún oore ẹwà tó ń ṣe. Fún oore ìyanu tó ń ṣe. Olùgbàlà, ó máa ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, ó ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Mo yìn ọ́ fún ohun gbogbo. Mo yìn ọ́ fún ìyanu mi. Gbogbo ọ̀gá sẹ́. Olùgbàlà, ó ṣe. Fún àrà tó fayé mi dá. Fún ìyanu yẹn nínú ayé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Olùgbàlà, ó ṣé. Somebody appreciate him. Somebody exalt him. Exalt the Lord for that grace of love, for that grace of kindness, for opportunity in your life. Lift your voice to Jesus and give all the praise to him and exalt him. Appreciate the Lord. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Olúwa, o ṣeun. Ẹlẹ́dàá mi, o ṣeun. Ẹlẹ́dàá mi, mo yìn ọ́. Thank you, Jesus. Thank you, Lord, for the grace. Thank you, Lord, for the love. Thank you, Lord, for this opportunity. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ tó fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ mi ni, bàbá. Olúwa, mo mọ́ra mi, dáríjì mi. Lord, forgive me my sin. Ẹ pé Jésù, Olúwa dáríjì mi. Àìṣedédé mi tí ò ń jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ nínú ayé mi. Ẹ ká sọ fún Ọlọ́run, my sin that will not allow the glory of God to manifest in my life. Ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ọ̀rọ̀ rẹ fọhùn lórí ọ̀nà mi gbogbo. Ẹ ká sọ fún Jésù, Olúwa dáríjì mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí lónìí. Let your blood wash me. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask the Lord to forgive my sin. Orúkọ gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò ń jẹ́ kí a rí ìwọ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo. Olúwa dáríjì. Olúwa dáríjì, ṣàánú fún mi. Olúwa dáríjì mí. Ọlọ́run, mo mọ́ra mi o. Ask the Lord, begin to agree with God over your sin. Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ni o. Mo mọ́ra mi o. Ìbínú yẹn. Àìdáríjì ọmọnìkejì yẹn. Orúkọ Jésù, Ọlọ́run, mo mọ́ra mi o. Ẹ̀ṣẹ̀ ni, dáríjì mí. Àìtẹ̀lé ọ̀rọ̀ rẹ tó. Àìṣèfẹ́ rẹ tó. Ẹ̀ṣẹ̀ ni o. Mo mọ́ra mi, bàbá. Ask the Lord to forgive you. Olúwa dárí àìṣedéédé mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Let your blood wash away my sin. Let your blood sanctify me. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sins, O God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Èyí tó ń jẹ́ kí n gbóhùn rẹ nú àdúrà yìí. That will not allow me to hear the voice of you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Èyí tí ò ń jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó kan ayé mi. That will not allow your touch. Ikayaba in my life. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dáríjì mi. Jésù dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask the Lord to forgive every sin. Ask the Lord to forgive every sin. Ask the Lord to forgive every iniquity. Ask the Lord to forgive those trespasses. Ask the Lord to forgive those transgressions. Ẹ pe orúkọ Jésù. My Lord and my God, let all my sin be forgiven. Let all my sin be forgiven. Let all my sin be washed away. Ẹ pe orúkọ Jésù. Lord, forgive me all my sins.
Ẹ pe orúkọ Jésù dáadáa. That the blood of Jesus wash away every sin, wash away every iniquity, wash away every trespasses, wash away all our transgression before the Lord. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ kí n rí ìyanu ìwọ Ọlọ́run, that will not allow me to experience your power. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo that will not allow me to experience your glory. Èyí tí ò ní jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run. Èyí tí ò ní jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ lórí ayé mi. Somebody lift your voice and pray. Ask the Lord to forgive those sins. Olúwa dáríjì mi. Forgive me my iniquity. Forgive me my trespasses. Forgive me my transgression. Orúkọ Jésù. The Lord God of heaven to forgive. Ask the Lord to forgive. In the name of Jesus. Somebody pray to God. Lakatole masukotoyaba. Lift your voice to Him. The Lord God of heaven to forgive every sin in our life, in our heart, that will not allow the presence of God, that will not allow the glory of God in our life right now. Èyí tí ò ń jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ lórí ayé wa. Somebody lift your voice to God. Lord, forgive me every sin. Orúkọ Jésù. Olúwa dárí àṣìdé mi jì mí. In the name of Jesus. Somebody pray to God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, èyí tí ò ń jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, that will not allow my miracle to happen. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa dáríjì. Forgive me those sins. Forgive me those iniquity, those trespasses and transgression. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, èyí tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ lórí ayé mi. That will not allow God's presence to move over your life. That will not allow your miracle. Somebody lift your voice and begin to pray. Olúwa dáríjì. Ask the Lord to forgive. Ask the Lord to forgive those sins. Ask the Lord to forgive those iniquity. Ask the Lord to forgive those trespasses. Ask the Lord to forgive those transgressions. In the name of Jesus, begin to ask the Lord to come into your life. Máa bọ̀ nú ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ask the Lord to come into your life. Olúwa máa bọ̀ nú ayé mi. Ask the Lord to come into your life. Olúwa máa bọ̀ nú ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa máa bọ̀ nú ayé mi. Mo fẹ́ kí ayé mi kó ní àtúnṣe. Mo fẹ́ kí ọ̀rọ̀ mi kó gba ojútùú. Mo fẹ́ kí ohun tuntun kó ṣẹlẹ̀ nú ayé mi sẹ́. Somebody pray that prayer. Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára, máa bọ̀ lórí iṣẹ́ mi. Sọ fún Jésù kó máa bọ̀ wá. Sọ fún Jésù kó máa bọ̀ wá. Sọ fún Jésù kó máa bọ̀ wá. Kó máa bọ̀ lórí iṣẹ́ rẹ, kó máa bọ̀ nú ayé rẹ, kó máa bọ̀ nú ọ̀nà rẹ gbogbo. Ẹ pe orúkọ Jésù. Olúwa máa bọ̀ nú ayé mi. Olúwa máa bọ̀ nú ọ̀nà mi. Ask the Lord to come into your life. Kó wá gba àkóso. Kó wá gba àkóso. Kó wá tú ayé rẹ ṣe. Kó wá tú orí rẹ ṣe. Kó wá tú ayé ọmọ rẹ ṣe. Ẹ pe orúkọ Jésù. Kó wá tú iṣẹ́ rẹ ṣe. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa máa bọ̀ wá. Wá gba àkóso ayé mi. Ẹ pe orúkọ Jésù. Láti kàtólì máa sí ti yàrá. Pe orúkọ Jésù dáadáa. Olúwa máa bọ̀ wá. Wá gba ìjọba ayé mi. Olúwa máa bọ̀ wá. Wá gba ìjọba ilé mi. Somebody pray that Lord should come in his power. That Lord should come in his power to come to redeem your life. To come to redeem your life. To come to redeem your life. To come to break the yoke. To come to lift you up. Olúwa máa bọ̀ nú ayé mi. Wá gba ìjọba ayé mi. Wá gba ìjọba ayé mi. Ọlọ́run lánàá ó gbàdúrà. Orúkọ Jésù sẹ́. Pé kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ sẹ́. Gbogbo ipá ẹni òkùnkùn. Gbogbo ipá àwọn ẹni ibi. Ní orúkọ Jésù. That Lord should come down in his power. Nínú agbára rẹ̀ kó sọ̀kalẹ̀ wá lórí ayé mi. Somebody pray that Lord should come down in his power to break every satanic yoke. Ikaya baba sonto yagaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká porúkọ Jésù. When you pray, you need a result. You are not just praying just to pray for fun. You pray to get a result. A kàn ń gbàdúrà kéèyàn kan gbàdúrà. Èèyàn ń gbàdúrà láti ní èsì ni. Ẹ ká porúkọ Jésù. I want to call the name of the Lord.
Gbogbo ohun tí ò jẹ́ kí àdúrà gbà, gbogbo agbára ìdènà, ìwọ agbára ìfàsẹ́yìn, gbogbo ohun tí ò jẹ́ kí àdúrà mi gbà, Olúwa mú kúrò. Ask the Lord to remove it right now. With everything that will not allow your prayer to be answered. Gbogbo ohun tí ò jẹ́ kí àdúrà mi wá sí ìmúṣẹ. Ẹ sọ fún Jésù, Olúwa mú kúrò ní òní. Olúwa mú kúrò lónìí. Ẹ sọ fún Ọlọ́run, with everything that will not allow the prayer to be answered. Ohun tí ò jẹ́ kí àdúrà gbà. Ohun tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ sọ fún Jésù, Olúwa mú kúrò. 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 Gbogbo tí ò jẹ́ kí ìyanu farahàn, that will not allow the presence of God to manifest. Gbogbo tí ò jẹ́ kí ohun ìyanu ṣẹlẹ̀. Gbogbo tí ò jẹ́ kí àdúrà mi ṣe ìtẹ́wọ́gbà, that will not allow your prayer to be answered. Ask the Lord to remove it right now. Olúwa mú kúrò. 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 Gbogbo tí ò jẹ́ kí àdúrà mi gbà. With everything that will not allow my prayer to be answered. Gbogbo tí ò jẹ́ kí àdúrà mi ní èsì. With everything that will not allow your prayer to have a reply, to have a result. Olúwa mú kúrò. Gbogbo tí ò jẹ́ kí ìyanu mi farahàn. With everything, ní orúkọ Jésù. Olúwa mú kúrò. Somebody pray that prayer in the name of Jesus. Gbogbo tí ò jẹ́ kí àdúrà gbà. Whatever thing that will not allow our prayer to be answered. Ohun tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run Ísírẹ́lì, mú kúrò. Olùgbàlà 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 mú kúrò. Orúkọ Jésù dáadáa. Gbogbo tó jẹ́ bí ìdènà, gbogbo tó jẹ́ bí ìfàsẹ́yìn, èyí tí ò jẹ́ kí àdúrà gbà, ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, Olúwa mú kúrò. Gbogbo tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Somebody pray that prayer. Èyàn kan gbàdúrà yẹn. Ohun tí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀, Olúwa mú kúrò. Àwọn Ọlọ́run, sọ fún Jésù sẹ́, Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ olùdínà, gbogbo ọwọ́ ìdíwọ́, ẹ̀ṣẹ̀ ní ohunkóhun tó bá jẹ́ tí ò jẹ́ kí ayé mi ní èsì yìí, tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ ní kàdólì ẹ̀ máa kú ṣàdá, Olúwa mú kúrò. Orúkọ Jésù dáadáa. Olúwa mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristu. I want you to pray that prayer again. Nígbà kó gbàdúrà ẹlẹ́ẹ̀kan sí, because lọ́wọ́ Ọlọ́run téèyàn ń béèrè lọ́wọ́ ẹ̀, ó lè ṣe. This God can do it. It's not that God is lacking of the power to do it. And the certain things that you are asking the Lord, Ọlọ́run gan mọ̀ pé o nídìí ẹ̀. Àwọn ìbéèrè wa kan wà, Ọlọ́run gan mọ̀ pé is needed. Ṣé àti gẹ́gẹ́ bí bàbá tàbí ọkọ tàbí aya, Ọlọ́run mọ̀ pé it's your responsibility of a father to take care of your children. So if you are praying for financial breakthrough, God know that it is needed in your life. Speaking in tongue kò san rent o. Wọ́n tó sọ ló wàá sọ túmọ̀ rẹ o. Hallelujah. Níwájú landlord. Hallelujah. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àìsówó lọ́wọ́ kò répo sọ́kọ̀ o. Tó lówó tó lọ gas station, wọ́n bẹ ti jalopy rẹ kó mbẹ́ ni. Hallelujah. Bẹ́ẹ̀ ni, èèyàn lọ sọ́jà pé mo fẹ́ lè, mo fẹ́ lè. After you point it to tí èèyàn lọ sọ́jà, you go to the market and say, "I want this, I want that." Wọ́n tó want ẹ̀ náà ló mú owó jáde. Àìmówó jáde pé o sọ mo fẹ́ lè, mo fẹ́ lè, o dẹ̀ sọ pé ẹ bá ń gbé lọ. Wọ́n á pe olú ẹ̀ padà pé, "Aunty or brother, ẹ padà wá." Hallelujah. Èèyàn ń kàwé, Ọlọ́run gbọ́dọ̀ pé àṣeyọrí is needed. Ẹni tó ń kàwé, you are going to school, pé kéèyàn ṣe pé at one point in time you need to find rest. Èèyàn gbọ́dọ̀, Ọlọ́run gan fẹ́ gbà tó parí iṣẹ́, Ọlọ́run gan ó sinmi. The Bible say on the seventh day God rested. Ó sinmi, ó sinmi nínú iṣẹ́ tó ń ṣe. Hallelujah. Ọlọ́run gan mọ̀ pé ìsinmi. So nǹkan míì tó ń béèrè, Olúwa fún mi ní, ẹni tó ń béèrè fún ìsinmi lọ́wọ́ Ọlọ́run, Olúwa fún mi ní ìsinmi gbogbo ọ̀nà, tọ́lọ́run gan fi lè sinmi. Ah, ó mọ̀ pé wọ́n gan ní ìsinmi.
Ẹ pe orúkọ Jésù. Tó ẹ pé ẹ̀ṣẹ̀ ni, he talks about sin, gbà ẹ̀ṣẹ̀ mo dẹ́ṣẹ̀ àbí nǹkan kan. He has once you acknowledge it and you confess it, you agree with God, there is forgiveness in the hand of God. Is that not Psalm 103 that told us? He said, "As heaven is higher above the earth, so great is the mercy towards them that fear him." Look at it. Ẹ lọ, ẹ bá jáde, ẹ wo ọ̀run. Ó ní the great is the mercy. Àánú Ọlọ́run bí ọ̀run ṣe jìnnà. So that's how the forgiveness of God over a sinner that acknowledge himself before. Ọ̀tá máa sọ pé ẹ yóò mọ̀ pé nítorí nǹkan tó ṣe láti jọ́ ẹ̀ náà fi dúró nípò yìí. Ṣùgbọ́n Ọlọ́run ó sọ pé àánú Ọlọ́run pọ̀. Ó ní as far as the east from the west, as far as east from the west, so far he has removed our transgression from us. Bí ó ṣe jìnnà síra wọn sí east and west, Ọlọ́run ó mú àṣìdédé wa kúrò. So má jẹ́ kí Sátánì jà ológun mọ́ pé ohun tó ṣe níjọ́ yẹn ni o ló fi rẹ̀ ẹ̀. Once you acknowledge it before God, there is a forgiveness in the hand of God. He said, like a father, gẹ́gẹ́ bí bàbá, pity his children. Èyí tó máa ń wọ àwọn ọmọ ẹ̀fẹ́ gbogbo kò ń ṣe gbogbo ẹ, kò ṣe gbogbo nǹkan ló ń ná mọ́, ló ń fọ́ létí. Ọmọ ṣe gbégbégbé gbogbo ṣàǹfọ̀rùn ó ṣàǹkáfà, kò ṣe gbogbo ìgbà ló ń ná mọ́. It's not the time you are beating your children. Ọmọ bá ṣe nǹkan mi wàá fojú fò ó. Ok, nǹkan burúkú ló ṣe yẹn o. Ìgbà míì wà gbàtẹ́kẹ́ gbàgbọ́ àdákẹ́ wà máa wo nǹkan míì. Bẹ́ẹ̀ náà lọ́run ṣe máa ń ṣe fún wa. As a father, ó ṣe nǹkan mi, ó ń wò ọ́, nǹkan mi yóò bọ̀ wí. Hallelujah. Like a father pity his children, so the Lord pity them that fear him. I mean, the fear that love him, that reverence him. And don't bẹ̀rù ẹ̀, to reverence it, that fear him. So there must be a fear of God. He said, "For he knoweth our frame, he remember that we are dust." Gbogbo àbẹ́gbà erùpẹ̀ ni wọ́n, I know that. Ìgbà míì a máa ń béèrè ìdájọ́ kíákíá lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò kì í ṣèyàn. Erùpẹ̀ ni, erùpẹ̀ ni, erùpẹ̀ ni, erùpẹ̀ ni, erùpẹ̀. So God look into us, even though he hold us to higher standard, also he look at ourselves sometimes on things that we do and say, no, erùpẹ̀ ni, erùpẹ̀ ni, erùpẹ̀ ni. So that's why we don't do, you don't see God slapping you up and down, slapping you, ó ṣe lé o ti fún ẹ fọ́rùn, ó ṣe lé, because he knows. Hallelujah, hallelujah. Tó bá yẹ ká porúkọ gbogbo tí ò jẹ́ kí àdúrà mi mú èsì jáde wá. Remember, he can do it. He has declared himself to be. Ó fẹ́ bímọ ni, no matter your age. Ó fẹ́, he is trusting God for the fruit of the womb, no matter the age, he can still do it. Agbára wà lọ́wọ́ ẹ̀. Ohun tó ti kú, ó sì lè di ààyè. Gbogbo ohun tó wà ń jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, whatever thing that's in my way, gbogbo ohun tó jẹ́ kí ìbéèrè mi ṣe ìtẹ́wọ́gbà, mo béèrè ni wọ́n náà ló sọ kẹ́hìn tí ń béèrè ní máa rí gbà. He told us that we should ask him. Olúwa, mú kúrò ní ọ̀nà mi lónìí. Ó yẹ, ó yẹ, ó yẹ. Ọmọ náà ńlá ní ó gbàdúrà. Orúkọ Jésù. Sọ fún Ọlọ́run alààyè, whatever thing that will not allow my prayer to be answered. Ẹ sọ fún Ọlọ́run makado katoli makashekeyaba. Sọ fún Ọlọ́run alààyè, Lord, forgive me my sin. Sọ fún Jésù, Olúwa, dárí àṣírí mi gbogbo, ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run, èyí tí ò jẹ́ kí àdúrà mi ṣe ìtẹ́wọ́gbà, ohun tó jẹ́ bí ìdènà sí ẹ̀bẹ̀ mi, whatever thing that stands as hindrances over your request, gbogbo ohun tó jẹ́ kí ìyanu ògo ṣẹlẹ̀ lórí ayé mi sẹ́, Ọlọ́run nínú àdúrà yìí, Olúwa mú kúrò. Ask the Lord to remove it. Olúwa mú kúrò, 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 Olúwa mú kúrò. Gbogbo tó ń dènà ẹ̀bẹ̀ àdúrà làkétele makutakaba lo prendo siketele bokayaba. Mọ́nà ńlá ló gbàdúrà sẹ́, whatever thing that will not allow my miracle to manifest, gbogbo tó jẹ́ bí ìdíwọ́ sí ọ̀nà mi, gbogbo tó jẹ́ bí ìdènà sí ayé mi sẹ́, ní orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù dáadáa, èyí tí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ làtúntà káyàbá. Èyí lọ́jọ́ èní, today is the èní ni. Remember, you have been praying. Ó dán kí ìyanu kó ṣẹlẹ̀. Gbogbo tó jẹ́ kí n rí èsì àdúrà yìí, mo tó jẹ́ kí ìyanu àdúrà mi fara, ajínigbé agbára jẹ́ asọ̀rẹ̀dòfo ní orúkọ Jésù. Gbogbo tó ní kí n ké lásán ni, ní orúkọ Jésù. Gbogbo ẹni tó ní gbogbo wàhálà mi níbi àdúrà, your labour in place of prayer, It to be in vain. Olúwa mú kúrò. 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 Ẹ pe orúkọ Jésù. Látẹ́kẹ́tẹ́tẹ́kẹ́ yẹmọ́kò ṣàtìyàbọ̀. Makondo yagaba. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ìwọ tó ti fi àdúrà ẹ ránṣẹ́. Ẹ ṣe o. Hallelujah. Hallelujah. Ogun èṣù ṣẹ́. Hallelujah. Ogun èṣù ṣẹ́. Hallelujah. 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 Ogun èṣù wó, ó wó lulẹ̀ o. Hallelujah. Ogun èṣù ṣẹ́. Hallelujah. Ogun èṣù ṣẹ́. Hallelujah. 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 Ogun èṣù ṣẹ́. Hallelujah. Ogun èṣù ṣẹ́. Hallelujah. Ogun èṣù ṣẹ́. Hallelujah. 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 Ogun èṣù ṣẹ́. Hallelujah. Ogun èṣù ṣẹ́. Hallelujah. Ogun èṣù wó. Hallelujah. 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 Ogun ó wó lulẹ̀ o. Hallelujah. Ayi, ayi, Messiah. Hallelujah. Ayi, na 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 na. Hallelujah. Hallelujah. Ṣá ẹnìkan gbàdúrà báyìí, mo ṣe ń kọrin, mo rí pé arákùnrin kan ń tẹ̀lé, ó fẹ́ dàbí àgbàlagbà. Hallelujah. Ọkùnrin ní tó bẹ́ẹ̀ pé yẹn bẹ́ẹ̀ bó ṣe ń pé ẹni ẹ ń lọ, ẹni ẹ wọ bí agbára báyìí, ẹni ẹ ń tẹ̀lé ẹ bó ṣe ń lọ yẹn, ẹni ẹ ń tẹ̀lé ẹ. Bóun tí mo wá gbọ́ ohun, the voice that I hear, for those that don't understand, pé èpè bàbá ẹ, mo rí pé ẹni ẹ wá gbádá, ó ń tẹ̀lé ọkùnrin lẹ́ni ẹ, ó ń tẹ̀lé ẹ, ó ń tẹ̀lé ẹ. Ẹ pe orúkọ Jésù. Gbogbo èpè bàbá, mímọ̀ tàbí àìmọ̀, èyí tó ti sọ sí ayé mi, Olúwa jọ̀ọ́ padà lórí mi lónìí. Mo fẹ́ kó gbà bàbá yìí ṣe pé bàbá ti ṣépè fún ọ pé nǹkan báyìí ni. Olúwa dá padà lórí mi lónìí. Ìwọ bàbá mi ò tó ju bàbá lọ, ẹ o, ó yá, mú èpè, ọ̀rọ̀ òdì kúrò lórí ayé mi. I want to pray that prayer. Every curse of your father over my life. Rúbẹ́nì, bàbá ẹ̀ ṣe ó gbé ṣépè. Ó ní ìwọ ni àkọ́kọ́ mi, igi àkọ́kọ́, igi ẹ̀hún tó yẹ kó tó kó ga ni. Ó ní ṣùgbọ́n ò ní ga. Ó ní Rúbẹ́nì ò ní ga o. Ó ní pé ó sọ, ó ní ṣùgbọ́n kò ní ga. Èpè ja Rúbẹ́nì. Ṣùgbọ́n gbà tí Mósè dé, ó ní Rúbẹ́nì kò gbúdọ̀, kò gbúdọ̀, kò gbúdọ̀ parẹ́. Rúbẹ́nì ò gbúdọ̀ parẹ́. Don't let Reuben be filled. Ẹ pe orúkọ Jésù. Gbogbo èpè ènìyàn lórí mi tí ń tẹ̀lé mi kiri, gbogbo èpè bàbá, gbogbo ọ̀rọ̀ tá a sọ sí ayé mi sẹ́, ètò mú ayé mi dúró sójú kan, gbogbo ọ̀rọ̀ òdì lórí mi lónìí, ìwé ẹ̀jẹ̀ Jésù, ó yá, parẹ́. Orúkọ Jésù mi tó wà sẹ́ Lílíà Makai Masaida. Sọ fún Jésù, Olúwa parẹ́. Sọ fún Ọlọ́run alààyè, gbogbo ọ̀rọ̀ tí ń jà mí, every voice that is tormenting my life, every voice that is battling with me, gbogbo ọ̀rọ̀ tí ń tẹ̀lé mi kiri, ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Olúwa, lé ọ̀rọ̀ náà kó lórí ayé mi. Làtúkà tó bẹ̀rẹ̀dẹ́kẹ̀tẹ̀. Sọ fún Ọlọ́run alààyè, Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ náà padà. Gbogbo ọ̀rọ̀ tí ń tẹ̀lé ìpín mi kiri, ọmọ Ọlọ́run lánàá, gbàdúrà. Gbogbo ọ̀rọ̀ òdì yẹn kó padà. Gbogbo ọ̀rọ̀ òdì yẹn kó padà. Gbogbo ọ̀rọ̀ èpè yẹn kó padà ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run. Ask the Lord to send it back.
Olúwa dá padà, dá ọ̀rọ̀ yẹn padà. Gbogbo agbára ọ̀rọ̀ yẹn nínú ayé mi, that power of that voice, that power of that voice over your life, gbogbo agbára ọ̀rọ̀ èpè lórí mi sẹ́, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Orúkọ Jésù, Olúwa mú kúrò. Orúkọ Jésù, Olúwa mú kúrò. Orúkọ Jésù. Lakatótótó lè makata lékété kìdímoko sótóríàbà. Ó yá, ó yá, ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ èpè lórí mi, gbogbo ọ̀rọ̀ èpè lórí ayé mi, gbogbo ọ̀rọ̀ èpè lórí iṣẹ́ mi, gbogbo ọ̀rọ̀ èpè ní ọ̀nà mi, ní orúkọ Jésù. Ọmọlọ́run, sọ fún Jésù. Olúwa parẹ́ lónìí, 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 Olúwa parẹ́ lónìí. Ọmọlọ́run, lanu gbàdúrà. Gbogbo ọ̀rọ̀ tó lòdì, gbogbo ọ̀rọ̀ tó lòdì sí ayé mi, ní orúkọ Jésù. That voice over your life, that voice over your children, ní orúkọ Jésù, ìwọ ọ̀rọ̀ náà parun lónìí, ìwọ ọ̀rọ̀ náà parun lónìí. Gbogbo agbára ọ̀rọ̀ yẹn, gbogbo ipá ọ̀rọ̀ yẹn, gbogbo ìṣe ọ̀rọ̀ yẹn lórí mi, ask the Lord to destroy the power of that voice, the power of that voice in your life. Let it be destroyed in Jesus' name we pray. Àìtọ́ nǹkan lá I mean you ẹni tó bá kó lo gbẹtugbẹtu tàbí ó fi ẹlòmíì àwọn náà sín, ẹlòmíì á sin àwọn ẹ̀, ẹlòmíì oríṣiríṣi ló àìṣe yẹn lásán. Tẹlòmíì bá kọ́ sọ̀rọ̀, because ọ̀rọ̀ life wà ní ọ̀rọ̀ ó wà. Mélòó mélòó ẹ tuntun wà lọ fi nǹkan bẹnu pé nǹkan ayé ẹni báyìí kó bàjẹ́. Hallelujah. Mélòó mélòó ẹni tó bá tó lọ tó wá fi gbẹtugbẹtu kún, ó tún lọ fi nǹkan kún. Láì fi gbẹtugbẹtu kún lásán, nǹkan wà ńbẹ̀ already. Bíbélì sọ pé the life and death is upon your tongue. Bíbélì sọ pé life and death ó wà lórí ahọ́n ẹ̀, méjèèjì ló ń gbé kiri. Èpè àti blessing wà lórí ahọ́n o. Alẹ́ wo bá ṣe lò dáadáa ni. Bó bá so bá rori kan èrè àkàn ẹ̀ tó ibẹ̀ sí ṣépè bẹ́ẹ̀ náà ni, kò sí yàtọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n àwọn Ọlọ́run ló sọ fáwọn ọmọ Ísírẹ́lì, bẹ́ẹ̀ ṣe sọ lóyún ní ó rí i. Bó bá ṣe ń sọ sí ara rẹ náà is as you declare to yourself, so shall it be. Ohun tí èèyàn bá ń rò, ó máa ń ṣẹlẹ̀. That way you need to be thinking, you have a positive thinking. Èrò lásán, ó máa ń ṣẹlẹ̀. Your thinking, ah, mo dẹ̀ ro kíní, ó dẹ̀ ṣẹlẹ̀. Hallelujah. Èrò lásán, ó máa ń ṣẹlẹ̀. So you need to be very careful of know what you are declaring, what you are saying. Ẹ pe orúkọ Jésù lọ́wọ́ ogun yìí. From this battle, let it be over in this prayer. Ogun yìí kó ṣẹ́. Let this battle be over. Let this battle be over. Let this battle be over. Olúwa, jẹ́ kí ogun yìí ṣẹ́. Let this battle be over. The battle of failure, the battle of barrenness, the battle of stagnancy, the battle of disappointment, in the name of Jesus. Open your heart to pray. Father, let this battle be over. Olúwa, jẹ́ kí ogun yìí ṣẹ́. Let this battle of this sickness be over in my life. Ogun àìsàn yìí parẹ́. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun ìdíwọ́ yìí parẹ́. Somebody pray that prayer. Let this battle be over. Lift your voice to God. Father, let this battle be over. Ìwọ ogun yìí parẹ́. Ìwọ ogun ìṣẹ́ lónìí. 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 Ìwọ ogun ìgbiná lónìí. Ìwọ ogun ìwọlẹ̀ lónìí. Ìwọ ogun tó ń di ayé mi mú. Ìwọ ogun tó ń ba ọ̀nà jẹ́. Ìwọ ogun tí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Níbo ló wà? Ìwọ ogun tí ò jẹ́ kí ọmọ dìde. Ní orúkọ Jésù. Ìwọ ogun tí ò jẹ́ kí n róhun rẹ̀ ṣe lásìkò tó yẹ kí n ṣe. Ní ogun tó fẹ́ kí ìgbà àti àkókò lọ máa yẹni lọ́wọ́. Ní orúkọ Jésù. Ìwọ ogun ìwọlẹ̀. Ó yá, gbàdúrà. Ìwọ ogun ìṣẹ́. Ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ìwọ ogun ìwọlẹ̀. Ẹ pé Jésù. Let this battle be over. Let this struggle be over. Let this shame be over. Olúwa, bá ogun yìí wí. Olúwa, bá ogun yìí wí. Ọmọdé ńlá ní ó gbàdúrà. Olúwa, bá ogun yìí wí. Ìwọ ogun ìwọlẹ̀ nínú ayé mi. Can you lift your voice to pray? Can you pray that prayer? Can you pray that prayer? Gbàdúrà yẹn sẹ́. Ìkàdá bàbá Lesotokoteyaba. Lekotokotoyaba. Lakitori moko shekelebo. Latekeribo kayaba. Lesontolimokotoyaba. Lekidiboko tukedebo kaba. Latekeleboko shentelebo. Ripetekelebo kaba. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹnìkan gbàdúrà. Somebody pray. Ogun tí ò jẹ́ kí ire pẹ́ lọ́wọ́ ẹni. I'm talking to somebody now. If you have been coming on this prayer, if I say I'm talking to somebody, that mo rí nǹkan kan mo fi ń sọ̀rọ̀ nìyẹn, that I'm seeing something, that's why I'm saying it. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀. Ogun tí ò jẹ́ kí ire pẹ́ lọ́wọ́ ẹni, tó bá ti ṣe kíní yẹn, kò ń pẹ́ lọ́wọ́ ẹ̀. Gbàdúrà, Ọlọ́run ṣẹ́ ogun yìí. Ogun tí ò jẹ́ kí ayọ̀ dalẹ̀ fún ẹni. That battle that don't want your joy, the kayaba go sata, to remain with you forever. Ogun tí ò jẹ́ kí ire pẹ́ ní ọwọ́ ẹni. Wo bá gba nǹkan wá fẹ́, wá ti fún ẹ nǹkan, tó bá bẹ̀rẹ̀ nǹkan, á ṣe ájò ájò gbì, ó lọ nìyẹn. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ogun ajírégbé làdẹ́ẹ̀lì màkúsàtàyà làbàkúsàkúlàmàkúsàtẹ̀yà nùnúmọ́kò pàrọ̀ pàtíkèlè màkótàyà. Gbogbo agbára òkùnkùn tó náwó fún ẹ lójú àlá, ìwọ ẹnìkan gbàdúrà ó. Ó yá, ó yá, ó yá, ó yá. Owó tó máa ń kó lẹ, owó tó máa ń ná fún ẹ lójú àlá yẹn. Ẹnìkan, I'm talking to you right now. Gbogbo owó tó ná lójú àlá yẹn, owó tó máa ń ná lójú àlá yẹn, tó bá ti ná fún ẹ, ó máa ń sọ oore nu mọ́ lọ́wọ́ ni. Tó bá ti gba owó yẹn nà ẹ́ máa ṣáìdà, nǹkan máa ń bàjẹ́ mọ́ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ogun ìṣẹ́. Ìwọ ẹ̀mí kẹ́mí tí ń jà mí lólè yìí, ah, ìwọ agbára kágbára yìí tí ń jà mí lólè yìí, ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀mí kẹ́mí tí ń jà mí lólè yìí, ìwọ agbára kágbára tí ń jà mí lólè yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá wọlẹ̀. Ó yá, ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára ló tèké ní haúsá káyàbá ìkàdóńbò kó sotólì makate ló brodoku ṣe kẹtẹkẹbọ. Ìwọ ẹ̀mí kẹ́mí tí ń jà mí lólè yìí, tí ń jà mí lólè oore, tí ò jẹ́ kí ire pẹ́ lọ́wọ́ ẹni, tó máa ń gbáre sọnù lọ́wọ́ mi, èyí tó máa ń jíire gbé lọ́wọ́ mi, that is robbing me of my blessing, that is robbing me of my glory, in the name of Jesus. Ìwọ ẹ̀mí kẹ́mí tó máa ń jà mí lólè ohun rere yìí, that is robbing me of this blessing, èyí tó ń jà mí lólè ohun rere yìí, ẹ pe orúkọ Jésù. Ìwọ agbára yìí, ìwọ ipá yìí, èyí tó máa ń jà mí lólè ohun rere, èyí tó máa ń jà ọmọ mi lólè ohun rere, èyí tó máa ń jà iṣẹ́ mi lólè ohun rere, ní orúkọ Jésù, ìwọ agbára làtòkò parúpàtẹ, óyá, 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 làtòní màkúṣàtẹ yà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. How many of you know what is going on in your life? Èèyàn mélòó ló mọ tó ń ṣẹlẹ̀ ní ayé ẹ̀? Hallelujah. How many of you know what is going on in your life that you know that, ah, mo need the help lórí kíní báyìí? How many of you? Down, down. Can you reply? I ask again. Will the pastor? Yes. Kẹ́ ẹ lè mọ tí ẹ ṣe gbàdúrà, kẹ́ ẹ lè mọ tọ́lọ́run ó ṣe inú ayé yín ni. How many of you know what is going on in your life? Ah, ó ní báyìí ló ń ṣẹlẹ̀ sí mi o. Mo dẹ̀ fẹ́ kọ́ Ọlọ́run bá mi yanjú ẹ̀. How many of you that you are here that nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí mi, mo sì fẹ́ kí Ọlọ́run yanjú ẹ̀? How many of you know it? Wave your hands in your air. Let Jesus see it. Kí Jésù rí. Hallelujah. That you know what is nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ sí mi o. Mo sì fẹ́ kí Jésù yanjú ẹ̀. I know it. Pé nǹkan báyìí máa ń ṣe mí. And I know that Jesus, mo fẹ́ kí Jésù yanjú ẹ̀. Hallelujah. Agbára bàbá ká o. Agbára Jésù ká. Agbára bàbá ká o. Agbára Jésù ká. Gbogbo ìṣòro, gbogbo ìṣòro tó wà láyé mi o. Agbára Jésù ká. Óyá, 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 óyá. Agbára bàbá Jésù, ìṣòro yìí kó ohun tó ń ṣẹlẹ̀ nú ayé mi tí mo bá ọ sọ yìí yóò gbiná sọnù. Ẹ sọ fọlọ́run, mi ò gbọ́dọ̀ rí ogun yẹn mọ́. I don't want to see this battle anymore. Ohun tó mọ yẹn, Olúwa, mi gbọ́dọ̀ rí mọ́. Olúwa, mi gbọ́dọ̀ rí ogun yẹn mọ́. Mi ò rò pé Ọlọ́run láyọ̀ nínú àṣetì ẹ. Kí ló fi kún Ọlọ́run? Kí ló ṣe fún Ọlọ́run fún àṣetì? Kí ni àṣetì ṣe fún Ọlọ́run? Pé bó ṣe láṣetì, ó wá dìmọ́ Ọlọ́run ni? Tàbí kí ni àìsàn pé kéèyàn ṣàìsàn, kí ló ṣe fún Ọlọ́run? Kí ló ṣe? Ó gbógo Ọlọ́run ga ni àbí báwo ni? Gbókun ó fi kún agbára rẹ̀ pé ò lówó lọ́wọ́, pé Ọlọ́run pé ò lówó lọ́wọ́, bó ṣe wà lówó yẹn, ó jẹ́ kí Ọlọ́run ní agbára sí i. So kí ló fẹ́ ṣe fún Ọlọ́run? Ìdààmú rẹ̀ kò tí ò ṣe kankan fún Ọlọ́run, kò jẹ́ nǹkan kan fún Ọlọ́run, kò sọ́dọ̀ lágbára sí, bẹ́ẹ̀ ni kò sì dágbára rẹ̀ kù. Ẹ porúkọ Jésù. Olúwa, ìdààmú yẹn parẹ́ lónìí. Ẹ bẹ̀rẹ̀ sí pé Jésù, Ọlọ́run mi gbọ́dọ̀ rí eléyìí mọ́. Ọlọ́run mi gbọ́dọ̀, mo sátọ̀ wà ní wọ́n ló ní kí n ké pè ọ́, olóògbà mí, olóògbà mí. You say you will save me. You say you going to deliver me. Olóògbà mí, olóògbà mí. Ológun yóò padà tí n bá ti ké pè ọ́, wọ́n ti bá ti fi ọ́ ṣe bí ìsádi. Somebody begin to tell the Lord that you don't want that battle no more. You don't want that struggle no more. You don't want that delay no more. Ẹ pe orúkọ Jésù, mi fẹ́ ìdààmú ìmọ̀. Olúwa, mi fẹ́ ìdààmú ìmọ̀ lórí ayé mi sẹ́. Olúwa, mi fẹ́ lè mọ́ ní omijé mi nù lórí ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Lakato katakata yaba. Lift your voice and begin to pray to God that you don't want that battle no more. You don't want that struggle no more. Mi fi àṣetì yẹn mọ́nú ayé mi o. Mi gbọ́dọ̀ sunkún, bàbá. Ọlọ́run lánàá gbàdúrà. Mi gbọ́dọ̀ sunkún, bàbá. Ìwọ agbára àṣetì, agbára àmúbọ̀ lórí ayé mi, gbiná sọnù. Oyá, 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 oyá. Làkúta kúmbarú pàtẹ. Leketoli makushakayaba. Lekontori makushekelebo. Makondori makusokotoleba. Lenkenteri mokosontoyaba. Ẹ pe orúkọ Jésù. Ní orúkọ Jésù. Mi fẹ́ ìdààmú ìmọ̀. Mi fẹ́ ìdààmú ìmọ̀ lórí ayé mi. Ní orúkọ Jésù. Makoto tún tẹkẹtẹkẹ bọ̀. That very thing your life telling you you don't want it. Olúwa, wọn tó àwọn yẹn bá ẹ sọ, bá wọn ṣe báyìí, bàbá. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ṣùgbọ́n kan ń bẹ láyé mi. Èmi ò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì. Ó ṣùgbọ́n ayé mi. Ohun tó wà ní ayé rẹ̀, that very thing that's in your life tó ti di ṣùgbọ́n. Ẹ pé orúkọ, ó dán kó parẹ́ o. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, ó lè ti di ṣùgbọ́n ní ayé mi o. Ọlọ́run, mo sátọ̀ wá kí ogun ṣùgbọ́n yìí kó ṣẹ́. I'm here, every reproach in my life. Bẹ́ẹ̀ kó mo wá sọ́dọ̀ ẹ ní gbogbo níbo lèèyàn ti fẹ́ lọ. This is the last bus stop. I don't know whether you have come to that point in your life that God is the last bus stop of my life. God is the last bus stop of my life. Ọlọ́run is the life. Èmi, I don't know, mi mọ̀ o pé àtọ́lọ́run bá tí n bá rí, if I don't see, I know many of us, we try things, you pray from one place, but at least it's still in the presence of God, right? Okay, hallelujah. But that's the last bus stop. God is the last bus stop of our life. He has to come to that point. Tọ́lọ́run tí n bá béèrè nǹkan ní ìsìn, tọ́lọ́run ò bá ṣe, mi mọ nǹkan tí mo lè ṣe. I will just, tí mo ti try best me on my own part and tí o bọ́ sí, mo lè sọ fún Ọlọ́run kókó bá mi ṣe and I ask God to do it. Kò sí nǹkan tí màá tún ṣe mọ́, màá máa wò náà ni. Ó ti di wípé máa wò lọ pé mo lọ yẹ kí n lọ wá bí kan, bàbá kan náà bí kan, àwọn ìdí òòṣà kan ní kíní kan. No, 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 no. Gbogbo ẹ̀yin tẹ́ ti jẹ́ onígbàgbọ́ pé ẹ̀sìn kan là ń sìn kan láyé kí Kírísítẹ́nì tó dé. Bíbélì kọ́ o, that's not a scriptural. Ṣèbí Paul débì kan, Wọ́n ń sin Ọlọ́run kan táwọn ìlú yẹn náà ń sìn fara wọn. Wọ́n dẹ̀ kọ síbẹ̀, "Unknown God." Ìbí wọ́n ń sìn Syria ló Ọlọ́run tó ń sìn tí Ọlọ́run Israẹli sọ pé òun ju gbogbo wọn lọ. Ọlọ́run náà àwọn bàbá kan wá ń sìn wọ́n mọ̀. Ó ní ìgbà ìmọ̀ ní Ọlọ́run fojú fò dá. There's one God. Hallelujah. And there's one way to get to him. There's no many way to him. It's one way to him. Jesus made himself to be. Hallelujah. So tọ́lọ́run ò bá ṣe nǹkan kan, níbo lèèyàn fẹ́ lọ ju bí kéèyàn máa wò lọ pé kò ṣe náà ni máa fẹ́ ṣe, kò ṣe, kò dẹ̀ ṣe bájà. Ọlọ́run yìí kò ṣe mú, kò ṣe bájà, kò ṣe ẹ̀mí ìsìn ẹ mọ́, ò ń ṣe Ọlọ́run mọ́, èmi kọ́ mo sọ́dọ̀ Ọlọ́run, mi ní tẹ̀lé ẹ mọ́, ìyá ló lóye àtúnjẹ mọ́, ju bí kéèyàn ó jù mí lọ. Jeremiah ó sọ pé Ọlọ́run ó jù ú lọ. You have deceived me. Ṣùgbọ́n is that not Jeremiah that said ó ní dídákẹ́ òun is like a fire in my bone? Kò ṣeé dákẹ́ sí Ọlọ́run, ò ṣeé bá jà. Ohun tí wọ́n ń sọ pé ò kò fún ẹyẹn, ẹlòmíà dúpẹ́. Níbo lèmi wá fẹ́ fojú mi sí? Ibẹ̀ ni àánú ló wá ti wá ṣẹlẹ̀ kí àánú wá ṣògo ní à. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wò ṣùgbọ́n Jábèsì, ó ṣùgbọ́n ayé mi. Ó yá, sọ fún Ọlọ́run alààyè. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wò ṣùgbọ́n Jábèsì, ó ṣùgbọ́n ayé mi. Óyá, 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 ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wò ṣùgbọ́n Jábèsì, ó ṣùgbọ́n ayé mi. Àìtó lówó lọ́wọ́ ṣùgbọ́n ni, àìrọ́mọbí ṣùgbọ́n ni, àìní ìwé ìgbélùú ṣùgbọ́n ni, torí pé ò lè rìn. Óyá, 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 ṣùgbọ́n ni. Óyá, ọba tó wò ṣùgbọ́n Jábèsì, ó mọ́ ayé mi. Óyá, sọ fún Ọlọ́run alààyè. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi, Ọlọ́run mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Óyá, óyá, ọba tó wò ṣùgbọ́n Jábèsì, ó ṣùgbọ́n ayé mi. Ọba tó wò ṣùgbọ́n, ọba tó wò ṣùgbọ́n Jábèsì, ó ṣùgbọ́n ayé mi. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ ìṣùgbọ́n ẹ lórí ayé mi, parẹ́ lónìí. Ọba tó mú ṣùgbọ́n Jábèsì kúrò, ṣùgbọ́n ìyẹn, Olúwa, mi ì fẹ́ mọ́. Ibi tó kù mí kù láyé yìí, nǹkan kí ire wùyàn, kíyàn fẹ́ ṣe nǹkan tí ò lè ṣe, kò ń ṣe nǹkan gidi. You want to do certain things and you cannot able to do it. You are powerless to things that you want to do in life. It's not a good thing. Ó máa mú ẹ lọ pẹ̀lú. You run people to depression, run people to feel so low of their self when things are supposed to happen in your life and you can't able to do it. Ibi tó yẹ kó ti mọ́wọ́ jáde, ò lè ṣe bẹ́ẹ̀. Ibi tó yẹ kó dé, ò lè dé bẹ́ẹ̀. Ohun tó wù ẹ́ ò lè ní. Ó wù ọ́ ṣùgbọ́n ò lè ṣe. Nǹkan kan ń jẹ ọ́ ń yà. Ẹ bí orúkọ Jésù. Ọlọ́run, látòní lọ, ìwọ ṣùgbọ́n ẹ lórí ayé mi, gbiná. Ìwọ ìdààmú èmi ò fẹ́ rí mọ́. Ìwọ ìdààmú àrọ́mọbí mi ò fẹ́ rí mọ́. I don't want to see. Wọ́n mo gbé ìṣòro mi tọ̀ ìwọ Ọlọ́run mi wá. Kàdá kàdúdà kó sàté. Kò dẹ́lì màkúṣà káyàbá. Ó yá, Olúwa, yanjú ẹ̀ lónìí. Lu agbára ẹ̀ lórí àìsàn yìí. Lu agbára ìwọ Ọlọ́run lórí ìṣòro yìí. Lu agbára ẹ̀ lórí ìwé àgbélù mi. Olúwa, exercise your power upon my life. Olúwa, lu agbára rẹ lórí ayé mi. Ọmọ Ọlọ́run, lánàá ó gbàdúrà. Lu agbára rẹ lórí iṣẹ́ mi.
Kàdágò tó lè makutaye kedele moko pẹ́ẹ́rì mẹ́nẹ́ sondoli makusekeli makusate. Ẹ fi orúkọ Jésù, lu agbára rẹ lórí ayé mi. Ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà. Agbára rẹ ni kò lu. Lu agbára rẹ. Olúwa, lu agbára rẹ. Olúwa, lu agbára rẹ. Olúwa, lu agbára rẹ lórí ìṣòro yìí. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run, agbára tó fi ń jẹ́ ọba àwọn ọba, ní orúkọ Jésù, agbára tí ń bẹnu ọ̀rọ̀ rẹ. Somebody pray. Mi ò gbúdọ̀ rí ìṣòro yìí mọ́. No more this battle, no more this struggle, no more this battle. Ẹ pe orúkọ Jésù. Mi ò gbúdọ̀ dààmú mọ́. Mi ò gbúdọ̀ dààmú oore mọ́ ní orúkọ Jésù. Àìsàn yóò gbúdọ̀ ṣe tèmi mọ́. Ẹ pe orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Let me ask you a question. Ẹ kí n béèrè kan lọ́wọ́ yín. Téèyàn bá ń ṣe nǹkan, maybe you are doing things or somebody is telling you things and you don't see it. Wọ́n sọ nǹkan fún yín and you are putting your heart to it and you don't see it. What are the feelings that is going to be in your heart? Kí ni àwọn kan tó wà ní ọkàn rẹ? Pé ká ní sìn mò ń sọ nǹkan kan nísìnyí, kò wá rí bẹ́ẹ̀. Kí ni àwọn nǹkan kan tó máa wà ní ọkàn èèyàn? Pé maybe somebody is telling you something, maybe mò ń sọ nǹkan fún ọ, èmi kan sọ nǹkan fún ọ pé nǹkan báyìí, nǹkan báyìí, àní kò ṣẹlẹ̀. Kí ni nǹkan kan tó máa wà ní ọkàn? No, don't worry, say it, don't worry, it's okay. So you are fẹ́ gbàdúrà ni. Mò ń sọ nǹkan fún yín àní kí ni yẹn ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe, and you your own part, maybe you say you are good, at least ní your part ni mò ń ṣe wọ́n bá, ṣùgbọ́n kí ni tí mo wá ń sọ yẹn o, tí mo ní kẹ́ ẹ ṣe yẹn tàbí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn, and that thing that you are doing, ẹ̀ tí ẹ̀ rí pàṣẹ ẹ̀ rí kankan, kankan ò ṣẹlẹ̀, there is nothing after. Somebody say depression. Is it depression? Is it depression? Okay. Depressing. Okay, depressing. Oh, depressing. Okay. What else again? I will not be happy. Okay. You will not be happy. Okay. Frustration. Okay. Discouraged. Okay. You'll be weary. Okay. And you are tired. I swear. Okay. What else again that you can put down? Isn't I want to hear something? Doubt. Okay, that's what I want. Doubt will come. There is going to be a doubt. Àṣé nǹkan tẹ́ni yẹn sọ ṣé òótọ́ ni àbí ẹni ẹ̀ pa ẹ̀ dàpẹ́ ẹni ẹ̀ ń parọ́ fún mi ni o. Gbà tó ní kí n gbàdúrà, tó ní kí n sọ pé mo dẹ̀ gbàdúrà yẹn kí mi rí nǹkan kan náà. Mo ní kí n give àní nǹkan kan ò jáde ń bẹ̀ náà. Mo ní kí n sànda mẹ́wàá, gbogbo ẹ̀ mo sànda mẹ́wàá látijọ́ iná, kí nǹkan kan ò dá nǹkan kan. Hallelujah. I know. Do you know God knows that you're going to feel like that too? Because Ọlọ́run sọ fún wa ní pé ìrètí pípẹ́ ó máa ń mú ọkàn ṣàárẹ̀ pé ah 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 kí ni wàá lè. Yes, there's tendency. Èmi mọ̀ pé ìgbà tí Ọlọ́run bá Abraham sọ̀rọ̀, Abraham mọ Ọlọ́run rí. I mentioned that briefly yesterday. Mọ Ọlọ́run pé ó dédé pé Abraham tá Abraham pé ọba ìgbàgbọ́ tá à ń sọ yìí o. Abraham bì pé Ọlọ́run ó nísìn èèyàn gbàdúrà, kò mọ Ọlọ́run. Ọlọ́run sọ fún mi pé okay, there's a Jesus and ó dẹ̀ pé Olúwa jẹ́ kí ẹni báyìí máa bọ̀. Ẹni ẹ̀ dẹ̀ wá. Bí faith Abraham ṣe develop náà nìyẹn o. Kò rí, ṣùgbọ́n Ọlọ́run introduce ara ẹ̀ sí àgbà tó ń bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run dó tì. Ọlọ́run máa ń dó tì mí. Ọlọ́run, ok, ó dàbí Ọlọ́run ti máa ń sọ yìí tí pé ìgbà tí mo ní ìdìṣòro tó mú Lọ́ọ̀tì yìí, ó bá mi lọ, ó dẹ̀ àwọn kékeré la kó la dẹ̀ ṣẹ́gun àwọn yẹn. Ọlọ́run yìí, wọ́n gba ìyàwó mi, ó dẹ̀ dárò. Ó dàbí Ọlọ́run yìí tí n bá ń sọ mi ń rí, ṣùgbọ́n tí n bá ti kọ́ ti bá a sọ nǹkan kékeré, ó mà máa ń ṣe bẹ́ẹ̀. That's how faith, bí ìgbàgbọ́ ṣe máa ń develop ní that God showing himself, showing himself. So I know at one point in time God also put him to test. Okay, I will see whether you're going to do this. Go, màá ọmọ tí yẹn lọ ṣe nǹkan báyìí. God put him to test, but Ọlọ́run wà ń bẹ̀ fún at all time. So tíyàn bá rí nǹkan tí Ọlọ́run fẹ́, tíyàn bá rí èsì níbi Olúwa sọ pé ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé yín, and ìyanu yẹn ò lè ṣẹlẹ̀, and you have seen, you have checked yourself like, I'm alive, mo wà, mo wọ́ra mi náà yẹn o, ó máa mú ọ. It brings doubt, it brings disappointment and sadness. He is going to bring discouragement. He's going to be a lot of things in the heart of man. No kan ènìyàn. I mean, I no, I give up.
Wá pe orúkọ Jésù. Ìwọ Ọlọ́run tó mọ̀ ọkàn mi, tó sì mọ̀. He don't want you to give up. He don't want you to encourage us not to be deep to gbogbo ohun tá a sọ yẹn, kò fẹ́ ká ṣe. God don't want you to get discouraged. He don't want you to discourage. God don't want you to be hopeless. He wants you to keep on fighting. Máa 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 lọ, máa lọ, máa lọ. But I want you to open your mouth and say, "Father, ìwọ tó ní kí n má wà frustrated, ìwọ tó ní kí n má wà depressed, ìwọ tó ní kí n má wà tired, ìwọ tó ní kí n má kúrò, ó yá, fara rẹ̀ hàn lórí ọ̀rọ̀ mi yìí. Ó lè ṣe, Ọlọ́run tó lè ṣe ju báyìí lọ, má dákẹ́." You told me, oh God, not to be wearied. Ó ní do not weary. You told me kàtúkà gabagaba. Ó ní kó má sú mi, ó ní kó má sú mi. Ìkàyà bàbàbà, ó ní ẹni tó bá forí tì ní. Ọlọ́run, mo ti ń forí tì ó. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Ìkàdó bàkúṣà táyàbà. Ọmọlọ́run, lánàá gbàdúrà kọ́lọ́run kó dìde fún ìrànlọ́wọ́ rẹ̀, kí àánú kó ṣògo nínú àdúrà yìí. Nínú eléyìí ni, no, don't wait for another next month prayer. Nínú eléyìí ni, má wo, má tiẹ̀ dóde àdúrà ọ̀la. Nínú àdúrà eléyìí èní ni, ọba àwọn ọba, gbóhùn ẹkún mi. Ọba àwọn ọba, gbóhùn ẹkún mi. Ìkàlàbàkú ṣàkáyàbà ìkàlàbàkú sọtọ́lì màkàtà liprodotukatelebo. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ara rẹ hàn mí bí o ṣe tó lórí ọ̀rọ̀ mi yìí. Ọ̀rọ̀ mi yìí tí mo ti wá, tí mo ti ń ṣe látijọ́ tí mi lè ṣe. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, fi ara rẹ hàn mí bó o ṣe tó. Màá yìn ọ́, màá yìn ọ́, màá yìn. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Tell the Lord that, Lord, manifest yourself, reveal yourself, the greatness of you, the power of you concerning my case. Olúwa, màá yìn ọ́, n ó yìn ọ́ o, Ọlọ́run mi o. Sọ fún Ọlọ́run pé màá yìn ọ́. Olúwa, fi ara rẹ hàn. Olúwa, fi ara rẹ jẹ́wọ́ agbára rẹ. Olúwa, fi ara rẹ hàn, ṣe ìyanu ńlá. Màá yìn ọ́, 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 màá yìn ọ́. Ẹ pe orúkọ Jésù. Ledele makuta gayagaba legedele makuta gbọ́dọ̀ magayaba legedorobo sọ́ntòrìmọ̀ ṣèkẹtẹlẹbọ makotoli makusekele moko paraba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Máa yìn ọ́. Làtẹ́kàdágàdo sutolia leketorobo kotolimase leketorimakusatelia. Máa yìn ọ́, Ọlọ́run alààyè. Andalo nanana makuseketele lengalo bakunda lima ko perepete lesontorobo kosontolima lekerebo kontolima kasate. Máa yìn ọ́, Ọlọ́run alààyè, fi ara rẹ̀ hàn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Be merciful unto me. Olúwa, bùkún mi nínú àdúrà yìí, kí ẹ jẹ́ kí ojú tiẹ̀ kó mọ́lẹ̀ sí ayé mi lára. Àánú ni ó ní Ọlọ́run ò ṣe é mú, kò ṣe é bájà, kò ṣe é mú, kò ṣe é bájà, ó ju èèyàn lọ o. Kò ṣe é mú, ó ṣe kò ṣe é, kò ṣe é mú, kò ṣe é bájà, ó ju èèyàn lọ. Wá pè é kó o sọ fún pé, Olúwa, ṣàánú fún mi. Olúwa, bùkún mi. Jẹ́ kí ojú tiẹ̀ kó mọ́lẹ̀ sí mi ní ara, mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ìwé ìgbélú mi tí mo ti ń gbàdúrà fún. Concerning that papers you are trusting God, concerning that marriage you are believing God, concerning that the fruit of the womb that you believe God for it, ètò gbọ́ Ọlọ́run gbọ́ fún, concerning that healing in your body, concerning that financial breakthrough, concerning that success, concerning that you're moving forward, concerning that your family, concerning that child, concerning that daughter, concerning that son of yours that you ń gbàdúrà fún. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, bùkún mi. Jẹ́ kí ojú rẹ kó mọ́lẹ̀ sí ayé mi lára. Pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Olúwa, bùkún mi.
Ojú ẹ kó mọ́lẹ̀ sí ayé mi lára. Olúwa, ṣàánú fún mi. Olúwa, bùkún mi. Jẹ́ kí ojú rẹ kó wá mọ́lẹ̀ sí mi lára. Mo ní kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Mo ní kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe gbèrè. Mo ní ọ̀run kó ṣàánú fún yín. Olúwa kó bùkún yín. Kí ojú rẹ̀ kó mọ́lẹ̀ sí yín lára. Ọlọ́run alààyè sẹ́, àwọn èèyàn ìfẹ́ rí ọ ní. They want to see you, that's why they are here. Ó sọ pé àwọn tó bá wá ìwọ Ọlọ́run wá, ó ní wọ́n á rí ọ. Wọ́n á rí ọ báwo ni? Wọ́n ó rí ọ bó o ṣe tó. Gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé ọ nínú àdúrà yìí, ó yá, sọ̀rọ̀ rẹ di mímọ̀ fún wa. Reveal yourself. Father, reveal yourself in this prayer. Reveal yourself nínú àdúrà yìí lórí ìbéèrè wọn, upon their request, upon their needs, upon what they are believing you, God. I Masaida, ejò ayé rẹ ti ń wọ́ lónìí, Olúwa mú. Àìlìmàkó pẹ̀rú pẹ̀tẹ́kẹ̀tẹ̀ lè sọ́ńtòlìmàkó sátà. Gbogbo tó ń jẹ ẹjẹ ayé rẹ tó máa ń mú jẹ, ejò ayé tó ń ṣẹ́yìn rẹ jẹ ròbàkà làbàkàtàyè, Olúwa mú lónìí. Ìkà gbogbo ejò tí ń sún ẹ̀yìn rẹ jẹ, Olúwa mú lónìí. The battle is over. The struggle is over. The disappointment is over. The failure is over. The stagnancy is over. I declare in the name of Jesus that is above every other name. Mo pàṣẹ ní orúkọ Jésù ètò ju gbogbo orúkọ lọ. Ìdààmú rẹ dópin. Ogun rẹ tán lónìí. Ogun ayé rẹ tán lónìí. Ogun ayé yín tán lónìí. Ogun ayé yín tán lónìí. Ogun ayé yín wọlẹ̀. Ogun náà wọlẹ̀. Ogun náà wọlẹ̀. Ogun náà wọlẹ̀. The battle is over. Olúwa yóò gbé ọ níjà. Olúwa kó jà fún yín ní orúkọ Jésù. Kó gba ìjà yín jà. Kó fún yín ní ìsinmi. Kó fún yín ní ìsinmi. Ṣebí ọ̀rọ̀ rẹ̀ sọ pé, "Hold your peace, for your Lord your God will fight for you." Kó Olúwa kó bẹ̀rẹ̀ sí jà fún yín. Kó fún yín ní ìṣẹ́gun yẹn. Kó fún yín ní ìṣẹ́gun yẹn. Kẹ́ ẹ borí ogun yẹn. Kẹ́ ẹ borí ogun yẹn. Kẹ́ ẹ borí ogun yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Gbogbo tẹ́ gbẹ́kẹ̀lé Ọlọ́run fún inú àdúrà yìí, all what you believe God for, let heaven respond to it. Ọ̀run kó dáhùn. Kí Olúwa kó jẹ́wọ́ títóbi rẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Kínú àdúrà ilé ìkẹ́ ní ẹ̀rí ńlá. Kí ẹ ní ẹ̀, let there be testimony. Àdúrà yín kó gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Put in mind, by next week we're going to have the oil that we're going to anoint ourselves. Hallelujah. That we're going to anoint ourselves. Abẹ́ sí fi òróró. And every day you pray upon the oil, you anoint yourself and bear a new mark. Mo gba àmì ọ̀tun. Hallelujah. You get the oil and you begin to anoint yourself. Mo gba àmì ọ̀tun. Mo gba àmì ìṣelógo. Mo gba àmì ìmúṣẹ. Mo gba àmì ìṣelógo. Mo gba àmì ìmúṣẹ. And the hand of the Lord will be upon you in the name of Jesus. And the glory of God will shine upon your life in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù, the Lord, let your hand be upon this ministry. Let the hand of God be upon this church, be upon your own church that you worship. Níbi tó ti ń sin Ọlọ́run yẹn. Ibi that place that you are giving your service to God, kí ọwọ́ Ọlọ́run kó wà níbẹ̀. In the name of Jesus. Ibi náà tó ti máa ń pa àkójọ, that the hand of the Lord be upon it. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Ìjọ Ọlọ́run gbogbo àgbáyé kò gbúdọ̀ dàrú. Sátánì ò gbúdọ̀ lágbára lórí ẹ̀. Ó yá, gbogbo ọ̀run àpáàdì tí ń bá ìjọ Ọlọ́run jà, Ọlọ́run ṣàṣẹ tẹ́lẹ̀ pé wọ́n ní ó borí. Ó yá, idà Ọlọ́run kó jáde sí gbogbo ogun tí ń bá ìjọ Ọlọ́run jà lọ́wọ́lọ́wọ́. Ìkàlà bàbá ó ní wọn lè borí ní orúkọ Jésù. Ìṣẹ́gun kó farahàn fún ìjọ rẹ̀. Victory for this church. Victory for this ministry. Victory for your church in the name of Jesus and the church all over the world in the name of Jesus. Thank you, my Father. You will do it, oh God. Your church will march on. The gate of hell will not prevail.
Ìjọ rẹ yóò tẹ̀síwájú, kò ní dàrú, kò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Olúwa yóò tán òǹgbẹ rẹ. The Lord will quench your thirst. Olúwa yóò tán òǹgbẹ rẹ. Ọ̀pọ̀lọpọ̀ òǹgbẹ fún ìyanu ni. Ah, Olúwa, tó bá lè fún mi nǹkan báyìí, Olúwa, tó bá lè fún mi ní ọmọ. And that's have been what you have been telling him. Olúwa, tó bá lè fún mi ní iṣẹ́. Òǹgbẹ nínú ọkàn rẹ, Olúwa yóò tán òǹgbẹ rẹ. The Lord will quench your thirst in the name of Jesus. Àánú yóò ṣe fún ọ. Àánú yóò ṣe fún ọ. Àánú yóò ṣe fún ọ. Àánú yóò múlé ọ lọ́wọ́. Àánú yóò gbà fún ọ lọ́nà orí ọ̀fẹ́ yìí kẹsẹ̀ padà pẹ̀lú ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àdúrà yóò fún ọ ní ẹ̀rí. Ẹ̀rí ńlá yóò ṣẹlẹ̀ ní ayé rẹ. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Nínú àdúrà ìwà kórè ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí o láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé tomorrow is Saturday. Yeah, I think tomorrow, today is Friday, right? Yes, I think so. Today is Friday. Okay, so let's put in mind that the prayer continue by 9 in the morning, and we're going to have the afternoon section, which is 3 o'clock, and also tomorrow Saturday, okay, and in the evening. Hallelujah. Àdúrà yóò gbà o, àní gbàgbà ní àdúrà o. And also let us position ourselves for what we are declaring upon our life. Align yourself with it. Position yourself for the blessing. As we are declaring, it will come straight to you. Hallelujah. Ọlọ́run sọ fún Abraham pé rìn náà nà mí kó o sì pé. You position yourself for the blessing. You align yourself what you are declaring, what you are praying by faith, by work, and by being a blessing to others. Hallelujah. And for the things of God, by being a blessing to others, and also by being a blessing to things of God, it position you for the blessing. Hallelujah. And I know the Lord Jehovah God will answer you. Go in that grace and let your testimony begin in the name of Jesus. God bless you. Thank you for being here. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó yomi ẹ súnmọ́. Agbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Kó mú ìyanu wá. Ojú ò ní tì ọ́. Ojú àdúrà ò ní tì ọ́. Ayé sì mọ̀ pé òun gbà á. Ṣé àwọn tó ń ṣí ẹ̀ sí gbogbo gbà yẹn? Ó tún ti sister yẹn tó ti share prayer yẹn. Ó ti wà ní àdúrà. Brother yẹn tó ti share prayer yẹn. Ó ti wà ní àdúrà. Àwọn tó ń ṣe àwọn ń dòde nǹkan kan. Ọlọ́run Ísírẹ́lì, gbogbo àwọn èèyàn yìí jẹ́ ń rí ìyanu. Ayé kó rí ìyanu yín o. Ayé kó rí ògo yẹn. Ayé kó rí ẹwà yẹn. Ẹ o, ojú àdúrà ò gbúdọ̀ pọ́n ọ. Ire Ọlọ́run kó fara. Oṣó ilé ní kí Ọlọ́run kó lójú tì. Àjẹ́ ilé ní kí Ọlọ́run kó tẹrí rẹ̀ bá. Ẹni tó ní kò ní gbà ní òkòtá yàrá àṣà. Òun ní kí Ọlọ́run kó fi ayé rẹ̀ ṣàtẹ̀gùn. Káàdúrà tiẹ̀ gbà. Ìyanu rẹ̀ kó ṣẹlẹ̀. Olúwa tó képè lọ́sàn-án, ètò képè lóru, ètò képè ní gbogbo ìgbà, kó ṣe títóbi rẹ̀ ní ayé. Kẹ́ ẹ ní ẹ̀rí. Go in this blessing in Jesus' name our Lord we pray. Amen. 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 You are blessed and highly favored. Go in that blessing. Bye bye.